Rádaràda, àwọn ọmọ àbí ìpàbẹ́, àwọn ọmọ tó ẹ̀kọ́ ti fi wọ́n ṣe stillbirth àbí miscarriage, àwọn ọmọ tó jẹ́ wípé wọ́n rí èèyàn kan, ilé gidi náà ti jáde o, ṣùgbọ́n wọ́n kàn decide pé àwọn ò fẹ́ gbẹ́kọ̀. Ta ló sọ fún wọn wípé obìnrin ò lè ṣiṣẹ́ kó wà independent, kò lówó lọ́wọ́? Ta ló sọ fún wọn wípé ọkùnrin lẹ́ẹ̀kan fi máa ṣe source of income? Ta ló sọ fún wọn wípé tó bá mọtí kọ́ rìn di òru, kọ́ ṣe túnṣọ, kọ́ wálé onílé, kọ́ máa ṣe rádaràda, kọ́ máa lọ sọ́dọ̀ married men, kọ́ máa lọ rádaràda káàkiri? Ta ló sọ fún wọn wípé wọn ò lè ṣoríire? Ta ló sọ fún wọn pé wọn ò lè níláárí? Ta ló sọ fún wọn wípé wọn ò lè gòkè?
Àbẹ̀ní Àbẹ̀ní, à ní sùúrù o. Ọ̀tọ̀ ni tí mò ń sọ, ọ̀tọ̀ ni tí wọ́n ń sọ o. Jọ, nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé, sọ mọ̀ pé wọ́n ní opportunity sínú ilé nígbà táwọn ọ̀gá tí wọ́n dẹ̀ fẹ́ rìnrìn àjò tí wọ́n rìn, wọ́n sọ pé àwọn òjíṣẹ́ Ọlọ́run tó wà nílé pé kí n má disturb wọn. Díẹ̀ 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 díẹ̀, àwọn èèyàn kọ̀ọ̀kan wọlé, èèyàn méjì wọlé, obìnrin wọlé, ọkùnrin wọlé. How come òjíṣẹ́ Ọlọ́run ó ṣe wá turn to the club?
Èmi ò mọ bíbẹ̀ lẹ ṣe kọ́ mu, wọn ò kọ́ mu, eléyìí náà ò kọ́.
Showing now on Premium TV.
Adekaz